Kòkó bí wọ́n bá gbin ọkà o, o kò ní kan àgbàdo. Òjijì àná ń dúró dè wá, òjijì àná. Ohun tá a bá ṣe ṣálá ó gbẹ̀san. Iṣẹ́ ọwọ́ wa ṣálá ó gbà ó. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná, òjijì àná, òjijì àná. Òjijì àná dúró dè wá.
Nígbà tí ò ya wèrè làbírú ọmọ tó dáa báyìí, a máa sunu bọ́ọ̀sì ní ọ̀la ọlọ́la yìí. Ẹ lọ sí ọ̀dọ̀ bàbá yìí, ó máa wá nǹkan tó máa ṣe sí ọ̀rọ̀ yìí. If not so, wèrè á ṣẹlẹ̀. Ẹ ti gbọ́ àbẹ̀gbọ́n yẹn ni.
Kí lẹ́sẹ̀ tí mo tiẹ̀ ṣẹ̀ gan tẹ́ ń fìyà jẹ mí báyìí? Tẹ́ ẹ bá tún ní kẹ́nà mi bẹ́ẹ̀ ṣe nà mí dùn ní eyín kan ló yọ tí mi tí mo bá ti ṣe. Ẹ jọ, tẹ́ ẹ bá ní kẹ́nà mi, ẹ kàn rán mi lọ ọ̀run alákejì ni. Ẹ ṣàánú mi.
Ṣé wọ́n sọ fún yín pé kò fẹ́ mi náà legally ni? Èyí tó túmọ̀ sí pé lábẹ́ òfin, mo ní right láti fi ṣe nǹkan tó bá wù mí. Àtòkú ẹ o, àtàyé ẹ o, mo lè ṣe anything tó bá wù mí pẹ̀lú ẹ̀ lábẹ́ òfin tí kò dẹ̀ sí ẹnikẹ́ni tó ní right láti yẹ̀ mí lọ́wọ́ wò.
Ó nà mí bí ẹni nà bàrà ni. Ọlọ́run ló yọ mí, kò lóun ò pa mí. Mo sá fọ́fọ́ tì.
Ìyá.
Ó ní kí n máa bọ̀ lọ́dún ẹni.
Sorry. Kí ló wá sọ pé o ṣe gan-an?
Ó tilẹ̀ sọ ṣe ló lọ fún mi.
Ṣé ó kọ́kùnrin mọ́ ẹ?
Kọkùnrin mọ́ mi kẹ̀. Kọkùnrin mọ́ mi. Tó bá tẹ̀ jẹ́ pé ṣe ló kọkùnrin mọ́ mi, ṣe bí màá mọ̀ pé yá nǹkan tí mo ṣe ni mò ń jẹ. Kò kọkùnrin mọ́ mi. Ó lè mi mo rán àwọn kan sí òun kó máa ná òun bí ẹni náà bàrà káàkiri. Torí ẹ̀ ló ṣe lóòrẹ́ jà sí pa èmi náà. Mo sá fún mi o.
Àwọn olórí burúkú ò gan-an ló ń ṣe orí burúkú yẹn pẹ̀lú ẹ̀.
Kò kúkú mọ̀ wọn, mi ò mọ̀ wọn, mi ò mọ̀ wọn. Lọ́dún máa dá sẹ́ríà fún wọn torí àti mo jẹ lọ́dọ̀ ẹ̀ kì í ṣe kékeré.
Ṣé ìlú yìí ò dọ́dọ̀ tiyín?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, kò kọjá àfaradà o.
Ọlọ́run á kúkú yóò.
Àmín.
Sista Bánkẹ́, ọ̀rọ̀ kan ni mo mà torí ẹ̀ wá rí yín.
Ọ́ ẹ fẹ́ rí mi mà, ṣé kò sí mà?
Kò sí nǹkan tó lè ń bẹ̀.
Ẹ wá jókòó mà.
Kì í ṣọ̀rọ̀ jókòó, ẹ máa bọ̀ ń bíbà.
Ṣé kò sí mà?
Kò sí nǹkan tó lè ń bẹ̀.
Ẹ̀rù ti bà mí, àyà mi ti já o.
Ah, ẹ fọkàn balẹ̀. Ọ̀rọ̀ ọkọ ẹ ni mo fẹ́ rí ẹ fún.
Ọkọ mi?
Bẹ́ẹ̀ ni, mo rí pé ó ń gbé àwọn ìgbésẹ̀ kan.
Irú àwọn ìgbésẹ̀ wo nìyẹn mà?
Ọkọ ẹ ń fẹ́ obìnrin kan. Ọmọbìnrin tọ́kọ ẹ ń fẹ́ yìí, ó burú gan ni o. Ọ̀rẹ́ mi ni nígbà kan rí, ṣùgbọ́n àjọṣe mọ́ torí àwọn ìwà kébékébé tó wà lọ́wọ́ ẹ̀ náà ni. Ọ̀rẹ́ mi yìí, ó máa ń gbọ́kọ lọ́kọ káàkiri ni.
Ah.
Mo wá rí wípé ọ̀dọ̀ ọkọ tiẹ̀ ló tún wá fi àdàgbé ètò ẹ̀rọ sí báyìí. Ó dẹ̀ ti pè é ní ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pé kó fọkọ ẹ̀ sílẹ̀. Kò rẹ́dì láti fọkọ ẹ̀ sílẹ̀ o. Torí èyí ni mo ṣe wá bá ẹ pé kí n sọ fún ẹ.
Hello.
Hello, mama.
Sugar pie.
Kí ló ń ṣẹlẹ̀?
Mo ṣe ń dé Merby Club nísìnyí. Mo ní kí n béèrè time tó máa dé. Kí ni mo ṣe máa book room tèmi àti ẹjọ́ máa sùn sí.
Mama mi ní lè wá o.
What?
Ọ̀rẹ́ yín ni o, ó ti lọ kó bá mi o.
Kí ló dé?
Ẹ lè believe pé ọ̀rẹ́ yín ti lọ sọ fún ìyàwó mi pé mò ń fẹ́ yín. Kódà ó mú picture yín.
It's a lie.
Ẹ̀yin àti woman kan. Woman yẹn wọ white nínú picture yẹn báyìí.
Àbí nǹkan ṣe lady? White, white, white. Okay. Ọmọ párí kan tí mo sọ fún ẹ pé mo lọ nìbàdàn yẹn. Mo kàn dẹ̀ rí woman yẹn, mo kàn máa admire lásán ni o. Mo bá dẹ̀ bá ya fọ́tò. Mi ò mọ lady yẹn from Adams. Mi ò mọ from anywhere. Mo kàn admire aṣọ bó ṣe múra white white yẹn, mo dẹ̀ bá snap, mo bá take photo papọ̀. So ó tún mú fọ́tò ọmọbìnrin yẹn náà káàkiri.
Mama, ilé mi ti fẹ́ dàrú báyìí o. Mi ò ní lè wá.
Sugar pie, calm down. Àṣẹ bó ráyè ni. Má worry. Kàkà kí ilé tiẹ̀ dàrú, ilé tiẹ̀ ló máa dàrú. I will show her the stuff I'm made of. Ṣebí mi wọnú ọlá ni? Ṣé bó ráyè ó rìn káàkiri àbí? Màá jáwé jókòó jẹ fún. Wàá gbélé gbọ́. All right. Ah! Mo ra mi yìí. Irú obìnrin wèrè wo lélẹ́ tó bá gbogbo ṣó jẹ́ fẹ́mi lálẹ́ yìí báyìí? Ah! Oh. Kí ni mo lè ṣe fún lady yìí? How do I deal with her?
Kí ni màá ṣe o? Kàkútì. Ìyá kan ló jẹ mí o. Ọ̀rẹ́ mi kan ló fẹ́ máa lọ ṣó ara ẹ̀. Mo dẹ̀ fẹ́ fi yé pé ọmọ jọmọ lọ. Sọ wọ́n pé lè bóun lè jẹ̀jú, mo fẹ́ kó bá mi tẹ̀ lójúmọ́lẹ̀. So iṣẹ́ tí mo fẹ́ràn yìí, mo fẹ́ kó jẹ́ pé àwọn girls máa bá mi organize tó máa ṣe, mo fẹ́ kára lọ fún rárá. Mo fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ látòrí ọkọ ẹ̀. Mo fẹ́ kẹ́ lọ bá mi ṣí ọkọ ẹ̀ gidi.
Mama,
Yes.
ṣé fẹ́ ká pa ni àbí ẹ fẹ́ ká kàn fi jẹ lásán?
Mi ní kò gbẹ̀mí ẹ̀ o. Mo fẹ́ fi parokò sí ọ̀rẹ́ mi yẹn ni. Mo fẹ́ kẹ́ bá mi tẹ̀ báṣabàṣa, kẹ́ bá mi tẹ̀ lójúmọ́lẹ̀. Mi ní kẹ́ ẹ ló pa o.
Wọ́n fìyà jẹ lásán. Kò sí problem.
Is that a deal?
Ẹ̀yin ọmọ ẹ̀kọ́ láyé lèmi ń jẹ ni.
Bójú ń
Tí ó bá sẹ́yìn, báwo lèmi ṣe fẹ́ ṣe fine boy?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn ẹrù tó wá ń kó káàkiri yìí, ló wá ń kó wọn lọ báyìí?
Ìwọ̀n bẹ̀rù tí mo rí kó lọ́dọ̀ ẹ̀ náà dé tí mo rí kó sí. Ó bẹ̀rẹ̀ tí ẹni yẹn jàre. Òun ni kìí tó tún sí yẹn lójú báyìí. Ọ̀rẹ́ mi, ìgbẹ́ náà ni mo kó wá. Àṣebọ̀ rẹ̀ ni wá. Mo kàn wá sọ́dọ̀ yìí pé kí tẹ̀ wá lójú ọjọ́ mélòó kan lọ́dọ̀ ẹ̀. Kémi náà fi ráàyè tèmi tí máa lọ kẹ́rù mi ni.
Ọ̀rẹ́.
Kí lára fúnra mi? Ṣé ọ̀rẹ́ mi?
Ọ̀rẹ́ má mi wọ̀ lọ́nà àmọ́.
Ṣé ọ̀rẹ́ mi?
Ẹ̀bẹ̀ close kan wá wà bẹ̀rẹ̀. Tó lè ní 3 days lọ́wọ́ mi.
3 days. Just 3 days. Wàhálà tó ṣe. Tó bá tiẹ̀ ló gbà mí kí n máa lọ́kọ́ kí mo fẹ́ ṣe. Ṣé ọ̀rẹ́ mi ìyá kò ṣe?
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi wá kúnlẹ̀ fún mi. Ẹ̀ what a friends do. Adìyẹ ṣàgbọ́dọ̀ jẹ fún ara wọn. Ìyá pẹ̀lẹ́. Ìgbà kó da nǹkan sára. Àlọ́ rẹ̀ da nǹkan sáyà. Ẹ ká ṣiṣẹ́ tí wọ́n mọ́. Fi yẹn lẹ̀. Kọ́mọ mú nǹkan mú nǹkan mú nǹkan. Káyẹ̀ da nǹkan sáyà.
Ẹ dẹ̀ ní lẹ́yìn tí àwọn òbí yín ti kú, kò sí anybody tó tún lè béèrè yín mọ́.
Gbọ́n mọ́mì wa, but wọ́n ti lọ sí kótó látọjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. But a máa sọ fáwọn èèyàn kan bá ṣe fún wọn tó máa ti dé.
Anyway, ipa ọ̀rọ̀ tí mo bá yín sọ ní last week, torí ẹ̀ ni mo ṣe wá. Ṣùgbọ́n kò take me ní anything kí n kó ẹ̀yin méjèèjì sọ́dọ̀ kí wọ́n bá mi gbé. But nǹkan tí mo rò ní wípé ọkọ mi ó lé lẹ́dàá díẹ̀. Ó máa ní ọmọ méjì lẹ́ẹ̀kan náà pé mo kàn fi ń ṣègbéraga ni. So nǹkan tí mo wá rò ní wípé kí ìwọ kọ́kọ́ máa bá mi lọ náà. Tó bá di next week, máa rí one or two people tí máa ní kóun wá lọ bá gbé.
Ẹ ṣe máa, èmi ò bá suggest pé kí ẹ kú máa má àbúrò mi lọ nítorí pé tá à ń gbé yẹn ó nìkan lè dá dúró sílẹ̀. Àbí mọ́ ọ̀rẹ́ kò sí nǹkan kan tó máa ṣe. Are you sure?
Kò sí nǹkan kan tó máa ṣe, just have faith. Eh? Jẹ́ kémi àti ìwọ jọ máa lọ náà.
But ma, ẹ jẹ́ kí n lọ kó àwọn ẹrù mi ká tó máa lọ ma.
O ní ìdẹ́rù ẹ̀. Máa get ẹ ní àwọn aṣọ tuntun, o ní ìdá tí kẹ́rù ẹ̀ dání. Don't worry, I'll get you nice things, eh?
Ẹ ká máa lọ.
Go take care o. Kò tọ́jú ara ẹ, o ti gbọ́. Ẹ̀hẹ̀, má bá yàn jà o. Màá máa yọjú sí ẹ. Tó bá máa fi di next week, máa wá ibi tí òun náà máa dúró sí. Very nice place, o ti gbọ́. All right, ó jẹ́ ká lọ.
Ọ̀pọ̀ aláǹgbá ló dànù délẹ̀ o, ṣùgbọ́n a kò mọ èyí tí inú rùn. Ọ̀pọ̀ ènìyàn ló yàn wá lọ́rẹ̀ẹ́ o, ṣùgbọ́n a kò mọ èrò tó gbénú wọn o. Ọba mi rínú àrínú ròde ni. Ọlọ́run rínú àrínú ròde ni. Ọba mi rínú àrínú ròde ni. Ọlọ́run rínú àrínú ròde ni. Ọba mi rínú àrínú ròde ni. Ènìyàn wojú Ọlọ́run wíwọ́ kan o. Ọba mi rínú àrínú ròde ni. Ènìyàn wojú Ọlọ́run wọkàn o. Ọba mi rínú àrínú ròde ni. Kì í ṣe gbogbo ẹni.
Wait for me, I buy this thing first. Baby, thank God say you come. E don tey when I don dey look for you. My friend, you know say shame no gree me waka for her street again.
Eh? Wetin do you?
That thing wey you tell me say Chukwudi do for you, he don do am for me too.
Chukwudi.
You say me I come go let things fall apart. You now use your arrow of God fall me apart. E no go better for you. Oga Derede ma, Onyara, Oyoshi.
Make things no come fall apart now. Eh?
Again? Eh? Na only Chukwudi dey for this village. Wetin you go do for the house?
Wetin you do for the house? Abeg, no forget that one.
Chukwudi. If na like that all the boys dey do for this village, they go don rape every ladies finish. Even the old mama.
But me, I don tell am say na my own head go stop am. I don tell am. Suppose trust me now. Wetin me I wan do am? Wetin me Ada wan do am? You dey ask me wetin I wan do am? Bring your ear. You suppose trust me.
Yes.
Àmọ́ jayé jayé. Máa gbádùn ara mi o. Máa gbádùn ara mi o.
Báwo ni ìjẹ́? Ṣé wà? Pẹ̀lẹ́. Mo máa dájà jẹ. Ó rí ọmọ ọ̀dọ̀ tó ṣẹ̀ṣẹ̀ mú fún mi. Orí kó fine.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bí òkú báyìí náà? Ṣé ó fine ni àbí kò lè ṣiṣẹ́ dáadáa? Ṣé ó fine ni àbí kò lè ṣiṣẹ́ tó wá ṣe?
Ah, my dear, ẹni tó mú fún mi ti fi dá mi lójú, ó máa ṣiṣẹ́ dáadáa. Èmi náà dẹ̀ train ẹ̀ to my taste. Mo ṣòkò máa kó.
Wo ìwọ àti ẹlẹ́jọ́ ọmọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣera yín. Nǹkan tí mo fẹ́ kó bá mi sọ fún un pé kó mọ nǹkan tí mo fẹ́ àti nǹkan tí mi ò fẹ́. Otherwise, máa discipline ẹ ni.
Àti gbọ́, but mo ṣàmọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ dé, Yorùbá tiẹ̀ jẹ́.
Jẹ́ ìwọ kó ṣe kí ni? Jẹ́ kí kí ni? Ẹ́?
Kí ló fẹ́ jẹ? Ó kí dáàdì mi.
Ah, dáàdì.
Well,
Daddy.
Na here we stop o.
Ah, ah, I just say na follow me go garage.
You know say we no get money now.
Ịchọkwanụ make me and you follow you go. No wahala o. But ịma ị ga-enyere anyị ego for us to come back.
Ta ta ta. Ah, money kọ. Ego ni ó ń yára. A máa jẹ.
Lagos garage.
Na go you dey go. We no go go.
Abeg, abeg, for ya dey come na for real.
I
I go call una.
Okay.
Ah, na Lagos.
Pure water tútù rèé. Pure water tútù rèé. Buy your pure water.
Àwọn tó ń gbé inú ilé yìí.
Wọ́n sí bíbáyìí, àwa la wà á bí sìn. Wọ́n ti kó kúrò.
Àwọn tó gbé bẹ̀ tẹ́lẹ̀ wọ́n ti kó kúrò.
Ah, wọ́n ti kó kúrò. Àwa la wà á bí sìn, àwa la ń gbé bí sìn.
Uncle mi ni wọ́n, Mr. and Mrs. Okorocha. Bíbá yìí ni mo gbé, mo wá láti ìlú wa, mo wá bá wọn pé ibi ni mo gbé pẹ̀lú wọn tẹ́lẹ̀ kí tó lọ sí ìlú wa ní Umuahia, tí mo ní kí n padà wá kí n wá tún bá wọn gbé for some time. Ẹ jọ̀ọ́, ṣé mo bí tí wọ́n lọ?
Mo ò mọ o. Ó dà pé ilé wọn lọ́kùn lọ.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ràn mí lọ́wọ́ kí n bá yín gbé for bóyá ọ̀sẹ̀ kan? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Níbo?
Ẹ jọ̀ọ́.
Lẹ́ni tí mi mọ̀ rí. Irọ́ o. Ah, irọ́, I can't do it. Ẹni tí mi mọ̀ rí, bó o mọ̀ ẹ́ rí, mi ò lè gbé ẹ sílé fọ́sẹ̀ kan. If na so dem dey do for your village, we no dey do that one for Lagos. Ah.
Ṣé ẹ lè ràn mí lọ́wọ́ díẹ̀? Ẹ jọ̀ọ́, lójú owó kékeré mi ní fún wa nǹkan tó máa ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sí ní mo fẹ́ kọ́kọ́ lẹ́kọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ojúlówó tí ń ṣàánú. I will do something. Stay here and come. Stay here. This is what I can.
Ẹ ṣé, Ọlọ́run á máa bùkún yín. Ẹ ṣé.
Okay, bye bye.
Báwo, ẹ ṣé gan. Lagos. Lagos.
Nice. Ṣẹ́ríkà Kuti àti Mọ́lá for a very long time. So mo ṣe sọ pé kó bá mi organize yìí, kí bá mi ṣe ọkọ̀ fún bọ̀bọ̀ yìí. So mo lè like ṣe tẹ̀ ṣe. Nice one. Nice one.
Màmá bẹ́ẹ̀.
Èmi ni.
Màmá bẹ́ẹ̀. Màmá tí kì í jẹ́ kí ìyá jẹ. Màmá bẹ́ẹ̀. Olówó ṣe ohun gbogbo.
Ìyá ni ó jọ ọmọ tálíkà.
Mama, ẹ fọ̀rọ̀ ńlẹ̀. Ta ló ń jẹun tá ń jùrù? Ẹ̀yin lẹ ní ká dì pẹ̀lú ọkọ ẹ̀ bí ò jẹ́ bẹ́ẹ̀. Ó mà yẹn gan-an ló yẹ ká dì pẹ̀lú.
Ṣé mo pé bí mo yẹ ṣe ìwé tí? Ṣé tẹ́ bá lọ bẹ̀rẹ̀ lórí lédè o? Kò ní dáa. Ṣé bá ṣe bẹ̀rẹ̀ lórí ọkọ ẹ̀yìn, òun ló ti dáa jù.
Ṣé ìyá yìí? Lóun travel ó lọ sí Èkó. Ṣé àmọ̀ra àwọn obìnrin pẹ̀lú domestic affairs wọn yẹn?
Gbogbo Èkó ńkọ́? Àwọn ọlọ́lá àti Tadé ńkọ́?
Orí wọn gan ni mo ṣe wá o. Mi ò rí wọn o.
Ẹ rí wọn?
Mi ò rí wọn o.
Láì sọ ọmọ ẹranko.
This is where I stay.
This place? Only you?
Me and my sister.
You and your sister?
Yes.
Orí.